Àwọn tó wà ńbẹ̀ tó ṣe pé onídọ̀tí ni wọ́n, tìmùtìmù kẹ́gbìdà sí ni wọ́n. Àwọn tó ṣe pé ojú lọ ní ti tògo, ní ti tàṣẹ, ní ti agbára, kò lè dùn mí ná. Kálukú ò mọ̀ díẹ̀, kálukú ò mọ̀ purpose of agbára tí ń gbénú ẹ̀. Nítorí tẹ́ ẹ bá ṣàwárí ara yín, tẹ́ ẹ mọ agbára tí ń bá yín gbé, tẹ́ ẹ gbà fún agbára tí ń bá yín gbé, tẹ́ ẹ gbà fún aṣẹ̀dá ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, tẹ́ ẹ bá ní àníyàn rẹ̀, ọba tó níyàn máa kan sí yín lóòrèkóòrè. Ẹ dìtẹ̀ mọ́ ọmọ ológo, àwọn tó fẹ́ gbà wá lówó oko ẹrú, ẹ dìtẹ̀ mọ́ wọn. Ẹ̀yin àfáà yìí náà la bá ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn àfáà náà gbéṣẹ́ Yorùbá Nation fún? Ẹ wojú mi dáadáa, mo rò pé ẹ ya wèrè, kò sí ohun tó ẹ fẹ́ ṣèmi ṣe o. Gbẹ́dọ́gbẹ́dọ́ yín ò lè gbẹ́gi ọ̀gẹ̀dẹ̀, ó ṣèwọ òrìṣà. Ṣé bẹ́ẹ̀ yẹn àfáà ni wọ́n gbéṣẹ́ Yorùbá Nation fún? Wọ́n sọ fún ẹ pé kó o tó dé ṣọ́ọ̀bù, wà á ti bówó lẹ̀, bó bá a bówó lẹ̀, wọ́n á máa sọ fún ẹ pé má mi kan, àsìkò Ọlọ́run ní òtí tó. Ẹ wo ibi tó di ọpọlọ kálukú sí. Àwọn àáfàá yẹn, àwọn oníṣẹ́ alẹ́, wọn ò ní tarọ̀. Báwo ni wọn ò ṣe ní gérí olórí? Báwo ni wọn ò ṣe ní pọmọ ọlọ́mọ lẹ́kúnjayé? Báwo ni wọn ò ṣe ní bayé aláyé jẹ́? Ẹ sọ fún wa ká gbọ́. Tá a bá wá ń kọ́ fún yín, ẹ máa parẹ́. Tá a bá ń bá yín sọ, ẹ wá joyè aláyà kókó nàkí. Ṣé he àwọn àáfàá ní horo sí horo, ní kọ́nà sí kọ́nà, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bí wọ́n ṣe ń pa wọ́n lẹ́kúnjayé. Tán bá máa wí Abdulrasaq, tán bá máa sọ Abdulganiu, tán bá máa wí Abdulyakubu, tán bá máa sọ Abdulramani, tán bá máa wí Abdulkini kan, orúkọ Muslim ni. Àwọn tó dẹ̀ ń ṣe fún òyìn náà, àáfàá ni wọ́n. Àwọn ọmọ yẹn ti ta páàsì kejì sílẹ̀. By the time tí ìkẹta máa ọ́sùn lọ, by the time tí ẹlẹ́ẹ̀kẹta yẹn tó máa ọ́sùn lọ, tó máa fi rówó, tó máa padà wá, wọ́n ti ta páàsì ẹ̀ fún àáfàá. Ṣe ni wọ́n mú ni wọ́n pa.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Nǹkan tí mo wá fún lẹ́nìí, ẹ rí pé kò ṣe mí bíi pé kí n play orin rárá, nítorí pé Yorùbá bọ̀ wọ́n lójú ṣùnùkùn, wọ́n nọ́rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Nítorí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí, tá a bá fojú inú wò ó níbẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún yìí, à ń pariwo pé ebi ń pa wá, ebi ń pa wá, ebi ń pa wá. Bàbá mi Babátúndé, ẹ káàbọ̀ sórí ètò. A ní ebi ń pa wá, àmọ́ ṣá, tá a bá wá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ yìí, lórílẹ̀‐èdè Yorùbá là ń sọ o, ó pàkàṣọ. Àkọ́kọ́ náà, mo kí ẹ̀yin àlìwúlà mọ́ wàrà sátú àbíyáyì tẹgbẹ́ ẹ̀sìn Islam dání, mo kí yín. Ẹ̀yin bàbá bàbá, mo kí yín o. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń ṣe dáadáa nú ẹ̀sìn ọ̀hún, mo kí yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá ìyá ìyálé ànábì sallallahu alayhi wa sallam, mo kí yín o. Àkókò lè da ojú òní tiwa. Àmọ́ ṣá, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ dúró tọlọ́hun, tẹ́ ẹ wá kọ́ àwọn ọmọ ní kéwú tí wọ́n ṣe graduation, tí kálukú ti dá wà, àtàwọn tó ti kéwú ti pẹ́, àtàwọn tó ń ké lọ́wọ́, àtàwọn tí wọ́n ti ké tán, àtẹni tí ṣe wòlímọ̀, àtẹni tó ti ń kọ́ ọmọ ń kéwú. Àkọ́kọ́ náà, tá a bá rí àáfàá kan tó bá sọ pé àáfàá lòun, tí ò níṣẹ́ alẹ́, tí ò ní tàárọ̀, tá a bá worú àáfàá yẹn dáadáa, tó ní ìjẹ́ àáfàá lòun fi ń ṣiṣẹ́ ń tòun, kí ni purpose of iṣẹ́ àáfàá gangan? Purpose of tèmi mọ̀ níṣẹ́ àáfàá yẹn ni pé kán bá ti kéwù yẹn, wọ́n á tún máa fi kọ́ ọmọ kéwù bò ó gbọ́dọ̀ níṣẹ́. Ànábì gan níṣẹ́ sallallahu alaihi wasallam. Kí wá nìwọ tó sọ pé ò ní níṣẹ́? Ẹ wá wo gbogbo àwọn tí wọ́n kéwú, tí wọ́n sọ pé àwọn àáfàá, ẹ wá wo ibi tí wọ́n ń gbọ́rọ̀ gbà. Ìjẹ́ àáfàá yẹn ò tó wọ́n jẹun. Dandan ni kán ṣe ìlọ́nilọ́wọ́ gbà, dandan ni kán ba yé àwọn kan jẹ́ kán tó gùnkè, dandan ni kán lọ ṣe ohun tí Ọlọ́run àtànábì ò fẹ́. Ẹ wá wo ibi tá a ti bára wá ń sìn.
Èmi ń sọ fún yín nítorí pé wọn kì í pa ohùn mọ́ agogo kan lẹ́nu o. Ẹ mọ̀ pọ̀ mìírin lèmi. Tá a bá fojú inú wò ó, tá a bá wo ohun tí ẹ̀sìn yẹn gbé wá, ohun tó kó sínú, ohun tó gbé dání, ohun tó rù wá wá bá wa. Àkọ́kọ́ náà, àwọn tó mú wá, àwọn náà mà níyàn nǹkan tó fi mú wá fún wa. Ìgbà tó ń mú dọ́dọ̀ àwọn bàbá wa lánàá, àwọn bàbá yìí tẹ́wọ́ gbà ní àníyàn pé ṣebí dáadáa làwọn náà ń ṣe tẹ́lẹ̀, eléyìí tún máa lékún dáadáa fáwọn. Àníyàn táwọn bàbá yẹn ní nìyẹn tí wọ́n fi ń kọ̀ǹfàtì sínú Islam. Bọ̀ àwọn bàbá àná yẹn gba Islam, wọn ò fi ṣẹ̀ṣẹ̀ sílẹ̀ nítorí wọ́n mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ la gbà. Ihun tí wọ́n máa fi ṣẹ̀ṣẹ̀ ṣe, wọn ò lè fi Kùránì ṣe. Bẹ́ẹ̀ ni ihun tí wọ́n máa fi ṣẹ̀ṣẹ̀ ṣe, tán bá ń fi ìṣẹ̀ṣe protect ilẹ̀ wọn, tán fi ń protect ẹ̀, tí wọ́n fi ń secure ẹ̀, tí wọ́n fi ń wá security sórí ẹ̀, wọn ò lè fi Kùránì fi wá security yẹn. Wọ́n wò ó pé ẹ̀sìn yìí jẹ́ ká máa fi jọ́sìn, nítorí pé àwọn ọ̀ràn wa kò sí pé ilé ìjọsìn kan wà lánàá. Àwọn ọ̀ràn wa kàn jí, kàn ṣèbà adániwáyé, kí wọ́n ṣèbà gbogbo àwọn òrìṣà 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 òrìṣà. Tí Yorùbá bá ń sọ pé òrìṣà, àwọn ancestors ni, kì í ṣe pé ère tán gbé kalẹ̀ náà ń pè lóríṣà, ancestors ni. Gẹ́gẹ́ bí àná Muhammad salasala, ancestors ló jẹ́ sínú ayé Lárúbáwá, òrìṣà ni. Ẹ rí i pé tí wọ́n bá jí láàárọ̀, tí wọ́n bá kírun lọ, tó ń ṣàdúrà, wọn ní wọ́n lànà Muhammad salasala bá wa mú sàrà lọ́ba lọ bá mú bá ní Mẹ̀dínà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn bàbá wa náà ṣe é ṣe fún àwọn ancestors tó ti ré kọjá. Àmọ́ ṣá, ayé 5G tá a wà yìí, ayé 5G tá a wà yìí tá à ń lò lọ yìí, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ó ti yàtọ̀ o, ó ti lọ fáàfáà gan. Nítorí pé tá a bá wò yìí, tọ́dún yìí ti bẹ̀rẹ̀, kọ́dún yìí tó bẹ̀rẹ̀ rárá rárá, àwọn àfa wọn máa ń mú wọn pé wọ́n gé orí, wọ́n ka orí mọ́ wọn lọ́wọ́, wọ́n gé wọn bóbìnrin sùn, wọ́n yí lọ́rùn, wọ́n pa á, wọ́n ṣe wọ́n mọ̀. Wọ́n máa ń sọ, tá a máa ń gbọ́. Ó ṣẹlẹ̀ sí pásítọ̀ náà, babaláwo náà ò gbẹ́yìn o. Àmọ́ ṣá, tá a bá wo àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn yẹn, most of àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn yẹn, mínìmù báyìí ló gbọ́ lọ́hùn gbọ́. Èdè ní kálukú ń gbé lárugẹ, àṣà lárúbáwá ní kálukú ń gbé lárugẹ, ìhùwàsí lárúbáwá gan wà lára ẹlòmíì tó já àfa. Nítorí pé tí ò bá ṣe pọ́ lọ́wọ́n bá yọ ànábì lára lárúbáwá ni, ìran burúkú ni wọ́n. Àwọn ọ̀ràn tó ń kórìíra àràn míì ni wọ́n, ìran tí ò lò fẹ́ pẹ̀lú ìran míì. Mò ń sọ, mò ń tún sọ, mo tún ń tún rò. Tó bá jẹ́ bí àwa nìran, ká jẹ́ pé ara wa ni àná mọ̀ sàràsàrà ti jáde, ká wá tàn mọ́lẹ̀ ẹ̀sìn lọ sílẹ̀ lárúbáwá, wọn ò lè gbà lọ́wọ́ wa. Kò rújú rárá, nítorí pé àwọn ọ̀ràn yìí aláyàkókò nàkí ni wọ́n. Ànábì gan tọ́lọ́run yọ láàrin wọn, tó rán sí wọn, tó jójíṣẹ́ tiwọn, wọ́n fi mú ẹ̀dán rí, wọ́n ní lára, wọ́n dà á láàmú, wọ́n fi tí máìsì ẹ̀ débi pé wọ́n lè kó nílùú yẹn. Ó làwọn bàbá wa tàná fi sọ pé òjìṣẹ́ ò nílé, wọ́n lè kó òjìṣẹ́ òdẹ níyì nílùú ẹ̀. Gbòódé Mẹ̀dínà nìràwọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán. Kẹ́ ẹ fi mọ bí wọ́n ṣe kí ni. Òun wá la máa wá rí àáfàá kan tó máa wá sọ pé àṣà àtìṣe wọn yẹn o, òun ni ká máa gbé lárugẹ. Káwa tá a bá tiẹ̀ sọ pé bá pé ọba tó ní wá tàbáwọn tó bí wá jì sínú òfin ẹ̀sìn yẹn lánàá, tó fi wá kàn wọn àwọn ọmọ tó ń bí sínú ẹ̀, ṣé yẹn wá sọ pé ká má lè dòrírò kọ́pọlọ wa má ṣiṣẹ́ ni? Ṣé yẹn wá sọ pé ká má mọ ìran wa ní ìran ni? Ìyẹn wá túmọ̀ sí pé a lè dá ronú, a lè dá ṣe nǹkan kan lẹ́yìn pé ká wọnú Kùránì. Ṣé ẹ mọ̀ pé ohun tá à ń sọ fún wa nìyẹn? A lè dá ronú, a lè dá fíù nǹkan, a lè throw back lórí nǹkan kan, àfi ká lọ sínú hadith. Mo fẹ́ ká ẹ mọ̀ pé àwọn ọ̀ràn lárúbáwá wọ́n ti lọ fáàfáà. Gbogbo ògbésí ayé tí wọ́n ń lò, ayé technology ni wọ́n ń lò ń sìn. Wọn ò lo ayé tó wà nínú Kùránì yẹn, that was there nìyẹn. Ayé technology làwọn lárúbáwá gan ń lò lọ́wọ́ yìí. Ẹ wá wo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àlìwúlà mọ́ wàrà sátú àbíyá nílẹ̀ Yorùbá yìí, Àkọ́kọ́ ná, kò lè dùn mí ná tán bá sọ pé nu yín òkò, nítorí pé ànábì náà ti sọ pé tó bá dìrọ̀lẹ́ ayé, àwọn àfa àwọn ò ní gbọ́ra wọn yé mọ́. Ó dẹ̀ sọ pé nínú ó ní Ìsìláàmù máa pín sí ọ̀nà kí náà sọ pé ó máa pín sí, ó ní kùn orí ẹ̀ lòun máa gbà, lọ́lọ́run bá máa gbà bí wọ́n ṣe wí lọ́dọ̀ tiwọn lọ́hùn. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe wá ń lọ. Tá a bá wá wò ó, tí ọmọ aládé bá lè dá ronú, tí ọpọlọ wa bá lè dá ṣiṣẹ́, ó yẹ ká kọ́kọ́ gbà pé ohun tí gbogbo wa gbọ́njú bá láyé ní ọ̀rọ̀ níṣe nílé ẹ̀kọ́ tá a lọ ni pé iṣẹ́ lóògùn ṣẹ́. Most of àfà wọn ò fiṣẹ́ sínú ìgbésí ayé tó ń lò mọ́, kí wọ́n rówó òjijì. Ìgbà tá àfà máa jókòó sílé tó sọ pé òun ń dáyàn lóhùn, kí ni ohun tó fi ń dá wọn lóhùn? Tá àfà bá ti di pé ó ṣí ọ́fíìsì, pé ọ́fíìsì mi rèé, ẹ máa wá mi wá, ẹ lọ yẹ̀ wọ́n wò dáadáa. Kò sọ́gbọ́n. Ọ̀tọ̀ ni pé o ṣí ọ́fíìsì, ò ń ṣe business. Ọ̀tọ̀ ni pé o ṣí ọ́fíìsì, ò ń distribute àwọn ọjà kan. Ọ̀tọ̀ ni pé o ṣí ọ́fíìsì, bóyá o ṣí store kan, ò ń tajà, ò ń ṣe business, ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ ṣá pé ẹ mo ń ṣiṣẹ́ àfà, mo wá ṣí ọ́fíìsì, ẹ máa wá mi wá, kò sọ́gbọ́n ni. Tẹ́ ẹ bá lọ wádìí wọn dáadáa, tẹ́ ẹ bá lọ wádìí wọn dáadáa, wọ́n á fa gbùrùgbùrù, á padà fagbó. Nítorí pé Bíbélì tó sọ pé ìgbàgbọ́ tí ò ní ṣe òkú ni. Yorùbá náà bọ̀, àwọn bàbá wa káre nínú ọ̀rọ̀. Àwọn bàbá wa sọ pé ọwọ́ tó dilẹ̀ òun ni kí ni ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n náà lè ṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Èṣù bàbá tiwa kọ́ ni wọ́n ń sọ o, ṣètò yẹn. Nítorí pé tó o bá ṣe ohun tí ò dá tán ló bá sọ pé èṣù ni. Ìgbà tó o dẹ̀ fẹ́ lọ síbẹ̀, èṣù yẹn ò kọ́ díẹ̀ pé ohun tí mo fẹ́ ṣe kò dáa. Oríṣiríṣi nǹkan tá a wá ń rí lọ́rùn láyìí sí, ó tiẹ̀ ti pọ̀ jù. Àfi ká máa bá yín gbẹ́nu sí, ká máa sọ síta. Bẹ́ẹ̀ bá máa gbọ́ lẹ́ni máa gbọ́, bẹ́ẹ̀ dẹ̀ ní gbọ́ lẹ́ni gbà. Mo fẹ́ lè sọ pé every blessed day ni wọ́n mú àwọn àáfàá tó ń gorí èèyàn. Ẹ wo ibi tá a ti bára wa, ẹ wo ibi tá a fàyè ara wa sí. Ṣénú Kùránì tí wọ́n ké ni wọ́n ti rí pé kí wọ́n gé orí èèyàn kan fi ṣẹ́ṣó? Ṣé lè kéwú tí wọ́n lọ náà ti kọ́ wọn níṣẹ́ yìí? Nítorí kò yé mi. Àbí ibo ni wọ́n ti rí? Ibo ni wọ́n ti rí? Àwọn bàbá oníṣẹ̀ṣe àná, bàbá aláwo àná, ẹ lè rí kí wọ́n bó o bá bó oògùn owó dọ́dọ̀ wọn, á máa sọ fún ẹ pé gbẹ̀yìn ò ní dáa, iṣẹ́ ẹ̀ ní kó lọ tẹra mọ́. Wọ́n bìlífù lórí ìgbìyànjú kan, ṣiṣẹ́ ìgbìyànjú fún ẹ, káàánú lé ẹ bá ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Wọ́n á dẹ̀ sọ fún ẹ pé máa ké pọ̀ ọba tó ní ẹ. Àwọn tèmi ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ wá wo bí wọ́n ṣe ń he àwọn àáfàá ní horo sí horo, ní kọ́nà sí kọ́nà, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bí wọ́n ṣe ń pa wọ́n lẹ́kúnjayé. Tán bá máa wí Abdulrasaq, tán bá máa sọ Abdulganiu, tán bá máa wí Abdulyakubu, tán bá máa sọ Abdulramani, tán bá máa wí Abdulkini kan, orúkọ Muslim ni. Àwọn tó dẹ̀ ń ṣe fún yìí náà, àáfàá ni wọ́n. Àwọn ọmọ tó ń lọ bá wọn náà, àáfàá làwọn náà, ọmọ Muslim ni wọ́n. Ọmọ Kìrìsìtẹ́nì náà wà nínú wọn o. Àkọ́kọ́ náà, nínú ayé tá a wà yìí, ayé kankan ò kò sírọ̀lẹ́ ayé kankan bì kankan. Civilization yẹn ó kó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan nílẹ̀ wa. Tá a bá sọ pé rọ̀lẹ́ ayé, rọ̀lẹ́ ayé, ànábì ní tó bá di rọ̀lẹ́ ayé, ohun tí ò ṣẹlẹ̀ rí a máa ṣẹlẹ̀. Ṣáwa nìkan la wà ní country tó fi jẹ́ pé ọ̀dọ̀ títí wa tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ní ohun tó ṣe pé àná kíyèsí, nítorí pé tákíyèsí bá wà, tá a nú lórí, tá a níjọba, tíjọba dáa, ìsàlẹ̀ máa dáa. Ìlú tí ò bá ti só lórí náà la máa gbọ́ rọ̀lẹ́ ayé, rọ̀lẹ́ ayé, wàlẹ́ àṣírí. Òyìnbó ò ṣe bọ́ọ̀sì pé wàlẹ́ àṣírí kan lòún wà. Ẹ lè gbọ́, ojoojúmọ́ làwọn yẹn fi ń gbá rìsáàjì bọ́ yẹn máa sún síwájú. Àmọ́ sójoojúmọ́ làwọn tiwa náà fi ń kọ́ kéwú, ni wọ́n fi ń kọ́ Bible study. At the end of the day, ohun tí wọ́n ń bá bọ̀ ń bẹ̀ ni pé kán górí èèyàn. Tá a bá wá sọ fún yín, ìṣẹ̀lẹ̀ máa ṣí gàngàn ẹnu. Ẹ wo àwọn ọmọ yín tẹ́ ẹ gbẹ́ léyìn lánàá, ẹ wo àwọn ọmọ yín tẹ́ ẹ fowó rán lọ sílé kéwú.
Ẹ wo àwọn ọmọ yín tẹ rán lọ sí Mísírà, tẹ rán lọ sí gbogbo orílẹ̀-èdè, ẹ wà padà bọ̀ wọn. Ihun tí wọ́n ké yẹn kò tó wọ́n jẹ, kéwú tí wọ́n ké kò tó wọ́n lò. Ìmọ̀ tí wọ́n sọ pé àwọn nìyẹn, ìmọ̀ pé kí wọ́n pa ọmọlàkejì lẹ́kún ni wọ́n ké. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n kéwú tó di pé wọ́n ń górí èèyàn, wọ́n ń górí igbá, wọ́n ń górí àwo yẹn, ṣé ẹ mọ̀ pé bí wọn ò bá kọ́ nílé kéwú tí wọ́n lọ, wọn ò lè ṣe é mọ́ṣẹ́, wọn ò lè fi ṣiṣẹ́? Tí wọn ò bá wá kọ́ wọn bẹ̀, níbo náà ti rí àkáǹtì? Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yín kan lánàá, ìgbà odò Yemọja ní ìlú Ìlọrin, àwọn bàbá yín ní pé kán lọ pé kálukú má ṣàkáǹtì ẹnu o, ẹ lọ gbá àwọn àkáǹtì bàbá yín jáde. Kí ni ohun tó ń jẹ́ mí ní àkáǹtì yẹn? Àkáǹtì tó ń tọ́ka sí yẹn, kí ni mí ni ẹ̀? Mí ní àkáǹtì tí wọ́n ń tọ́ka sí ìwé Ògùn ni. Wọ́n ń tọ́ka sí ìwé Ògùn pé ẹ lọ tọ́jú ẹ̀ dáadáa, ogun jihad ti dé. Ó mà ṣe o. Àkọ́kọ́ náà, ìran Yorùbá ti wọ one chance àti jù sọ́fìn, nítorí pé tabara àfa kan sìn tó bá ń tako Yorùbá pé ìyẹn lẹ́bọ níyín, kìdí kan níyín, igbá kan níyín, àwo kan ní àtòró ló bẹ́ ṣe. Inú ẹbọ yẹn ni wọ́n ti bí wọn. Ó ti jẹ lílá nínú oyún, ó ti mu múmu nínú oyún, wọ́n ti sí oyún ẹ̀ jiná. Ìgbà tó dáyé tán, ẹni tí ò mọ̀sẹ̀mí tó lò nínú oyún, ó délé ayé tán. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n rèé yẹn náà, wọn ò pa o, ààbò àtọlọ́hun wọ́n fi bò ó. Wá generate nǹkan tó yẹ kó generate tán lára wọn. Ìgbà tán generate nǹkan tó yẹ kán generate tán, ṣé ẹ mọ̀ pé kòkó ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, ó bẹ̀rẹ̀ sí, ó padà sí ní di igi burúkú. Ó bẹ̀rẹ̀ sí, ó padà sí ní di. Tá a bá wá wò ó, tá a bá wo ibi tá a dé lórílẹ̀‐èdè yìí, a ti sọ náà ti pẹ́ bọ̀, bá a ṣe ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kí là ń sọ ni. Àwọn nǹkan tó borílẹ̀‐èdè yìí jẹ́ religion ni, nítorí pé religion yẹn, kálukú ló ní freedom pẹ̀lú religion. Wọ́n fún kálukú ní freedom of religion. Òyìnbó ò fún wọn ní freedom of religion lọ́hùn yẹn o. Wọn ò fún wọn ní freedom sí nǹkan kan lẹ́yìn pé freedom of your future lòyìnbó fún wọn lọ́hùn. O gbọ́dọ̀ ní freedom sí future ẹ. Future ẹ yẹn, ó gbọ́dọ̀ bright, bó ṣe máa sáré tó máa sá kàbàkàbà. Òun lòyìnbó fún yín o. Ẹ wá wo bí tá a ti bára wa. Àwa tó ń fún ní freedom of religion, kálukú wá násẹ̀sì pé inú religion yìí, tí n bá ti fi religion bojú, kò sára tí mi lè dá. At least n bá ti fi religion bojú, kò sí ẹnì kankan tó máa sọ pé mo ṣe ṣe bákan. Wọ́n á ti wò ó pé ẹlẹ́sìn ni mí. Ṣé ẹ mọ̀ pé ohun tọ́pọ̀lọpọ̀ abẹ́ ẹ̀sìn yẹn lẹ sá sí tẹ́ fi ń ba nǹkan jẹ́? Ẹ sá sí abẹ́ religion, ẹ fi ń da nǹkan rú. Ẹ sá sí abẹ́ religion, wọ́n wá ń rí yín pé ẹni Ọlọ́run ni yín, tí wọn ò dẹ̀ mọ̀ pé tìmùtìmù kẹ́gbìn dà sínú ni yín. Ẹ wo gbogbo àwọn ọmọ yín tí wọ́n ń he, tí wọ́n ń kó wá sọ̀nà yìí lójoojúmọ́, àtàwọn bàbá bàbá yín, àtàwọn ìyàwó yín tẹ́ẹ̀jọ́ ń ṣiṣẹ́ pọ̀, tẹ́ẹ̀jọ́ ń gérí, tẹ́ẹ̀jọ́ ń ta páàtì èèyàn. Tẹ́ bá lọ wo àwọn live chat mi sẹ́yìn láti 2020, 2021, 22, 23, 24 yìí, mo máa ń sọ páṣírí gbogbo yín ò ní bò. Ṣọ́wá bò kò lè bò. Àṣírí yín ò lè bò, nítorí pé apanilẹ́kúnjayé ni yín. Apanilẹ́kúnjayé òun ni yín. Ìkà ni yín, ìkà ni yín o, nítorí tẹ́ ẹ̀ bá kí ń ṣèkà. Ẹ wo àáfàá tí wọ́n mú lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n mú lẹ́nujọ́ mẹ́ta yìí, Àwọn ọmọ 14 years, 17, 18, mẹ́ta làwọn ọmọ yẹn. Wọ́n lọ bá wọ́n náà, wọ́n fẹ́ ṣe oògùn owó. Ó bill wọn lówó, owó tó bill wọn yẹn, ọmọ kẹta yẹn, àwọn ọmọ 14 years yẹn dẹ̀ lélẹ́yìí, wọ́n ní ó ti ń lo iPhone Pro Max kinní kan, bí ìmọ̀ iPhone kinní kan tó ń sọ pé ó ń lò, 1 million plus ṣáà ní iPhone tó ń sọ pé ó ń lò. Ẹ wá wò ó, ẹni tó ti ní 1 million plus tó fi ń ra iPhone, ọmọ 14 years, iṣẹ́ kí ló ní lápá? Bí tiẹ̀ tí ì lọ síbẹ̀ náà, nítorí pé wọ́n ní charity beginning at home. Gbogbo òwò tó o bá sọ pé ìwé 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 lọmọ ẹ fẹ́ kà láyé, kì í ṣe gbogbo ala fẹ́ kàwé fi jẹ́ èèyàn. Ẹ wò Ibrahim Chatta, ó lóun ò kàwé o. Ìjọ tó sọ history yẹn, omi ń bọ́ lójú mi. Mo wá throwback ayé ti tèmi náà, mo wá wo ìgbé ayé mi lánàá, mo wá wò ó pé ìgbà tí mo ní àdójúkọ ńgbà tí mo ń lọ sí secondary school, àṣẹ nìyẹn kọ́ ló ń ṣe mí, àṣorí mi ló ń ṣe mí. Ìgbà tí mo ń lọ secondary school lánàá, ìgbà tí mo ṣe tán, gbogbo àwọn àdójúkọ tí mo rí láyé mi, Ibrahim Chatta gan mi kò lọ sí secondary school. Wọ́n dẹ̀ pé ṣé school sat àbótí ẹ̀ lóun ò tiẹ̀ lọ rárá ni, ó lábẹ́ ilé lòun ti lọ kọ́ èdè òyìnbó. Tó bá wá ń sọ òyìnbó yẹn, ẹ máa wò pé graduate lélẹ́yìí. Àkọ́kọ́ náà, wọ́n ba ayé ìran Yorùbá jẹ́ sí nǹkan kan. Ìhun tí wọ́n fi ba ayé wa jẹ́ òun ni pé tẹ́ ẹ bá ti rẹ́ nìkan tí ò bá ì tí ì máa ṣèdè elédè, yálà Lárúbáwá tàbóyìnbó, ẹ ní recognize ẹ, ẹ ní rí nǹkan tó ń ṣe ní nǹkan bàbàrà, ẹ ní gbé lárugẹ. Wọ́n ba ayé yín jẹ́ débi pé èdè yín ò jẹ́ nǹkan kan nínú ayé yín, kò jẹ́ nǹkan lójú yín. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Ọmọ 14 years, ó wá gbéra wọn lọ bá bàbá àáfà báwọn fẹ́ ṣoògùn owó. Tìbí ṣàánú òun ò náwó, àwọn méjì padà lọ. Bóyá àáfà wa sọ fún wọn pé ẹja lẹ máa jẹ sanra, ẹja lẹja ń jẹ sanra, ìkànnù iná lẹ máa lò, ògo tiẹ̀ ṣáná dáadáa. Àwọn ọmọ yẹn ti ta páàsì kejì sílẹ̀. By the time tí ìkẹta máa hustle lọ, by the time tí ẹlẹ́ẹ̀kẹta yẹn tó máa hustle lọ, tó máa fi rówó, tó máa padà wá, wọ́n ti ta páàsì ẹ̀ fún àáfà. Ṣe ni wọ́n mú ni wọ́n pa. Ìgbà táṣìírí máa wá fi tú, àṣírí gbogbo yín á tú tán láṣẹ Elédùmarè. Kọ́lọ́ ń wọlá àdójúkọ tí ọmọ aládé ń rí lórí íńtánẹ́ẹ̀tì nípa láti paṣẹ ẹ̀sìn, kọ́lọ́ ń wọlá bẹ́ẹ̀ ṣe ń fẹnu tàbùkù àwọn ọ̀ràn wa láti ara ẹ̀sìn, àṣírí yín ò ní bò. Ìyí tó ti bò báyìí, ọba tó ní wá tún máa tú ọlá alálẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Most of them yín, gbogbo yín lẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àáfàá yẹn, ẹ níbi tẹ́ ẹ belong sí lábẹ́ ilé yín. Tẹ́ bá dórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá ti ń ṣèdè Lárúbáwá, ọ̀pọ̀lọpọ̀ torí ẹ ti dàrú, a máa gbọ́n yín mu, a máa kó yín jẹ. Tẹ́ bá ti wá rẹ́ nìkan tó bá wá ń sòótọ́ ọ̀rọ̀, ẹ wá dìde ogun. Ṣé ẹ mọ ogun tẹ́ ẹ gbé tì mí? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe sa nǹkan sí mi? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe kojú mi? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe fi ìjà spiritual kínní? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe fi bá mi jà? Ẹ bá mi jà by spiritual gidi ni, ìjà àkọ́kọ́. Ẹ fi oògùn bá mi jà gan tí ò kéré. Ẹ sa nǹkan sí mi, ẹ dà mí láàmú, ẹ ní mí lára. Àṣírí yín ò ní bò ó. Ṣó o wá rí ìwọ tó ṣe é pé o ṣẹ́ṣó tàbó gbé nǹkan kan sílé tàbó ṣoṣó lè tàbó bá tẹnìkan jẹ́ ló bá gòkè nínú ẹ̀yìn àfáà yẹn, àṣírí yẹn á tú. Ọdún tá a wà yìí náà ní àṣẹ́gun, nítorí pé téèyàn bá kọ́kọ́ wo ayé yín lọ sàá, ẹni ò bá wò yín dáadáa, tí ò bá mọ̀ yín dáadáa, a máa fi ọlá yín, a máa fi bẹ lọ́hùn pé Ọlọ́run jẹ́ kí n dàbí àfáà láńgbájá. Àfáà láńgbájá tó ṣe pé ó bà tèèyàn jẹ́ kó tó gùn kéní, àáfàá tó ṣe pé kò ṣe nǹkan nítorí ìtọ́lọ́hun àtàná mọ́mọ́ sàlàsálà, àáfàá tó ṣe pé ó fi àná ó fi ń bè ní ìjẹni.
Gbogbo yẹn a máa ṣe àkàsálíkà tẹ́ bá rí wọn. Ìmí a máa ròyìn Ọlọ́run báyìí, a máa ròyìn Ọlọ́run báyìí, ilẹ̀ a máa mì tìtì, àmọ́ ṣá tìmùtìmù kẹ́gbìdà sínú ni. Jésù dẹ̀ ti parí ọ̀rọ̀ ní gbogbo ẹni tí ń pọ̀ Ọlọ́run Ọlọ́run kan ní máa rí ìjọba ọ̀run wọ̀. Ṣé nítorí ayé ayé tó máa tán? Ẹ wá wó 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 wó, kò lè dùn mí ìgbà táàfà ti ń ṣe tap tap online. Àwọn bàbá ti tàná pẹ̀lú bí wọ́n ṣe gbé ṣé àfa àdáni tó wọ́n ṣiṣẹ́, àìlè ṣiṣẹ́ ló ba ayé yín jẹ́, ló di pé ká ẹ máa górí èèyàn. Ìkànnì Oríyọmí Hamzat ni mo tún wo, mo rí fídíò yẹn tẹ́nìkan ṣe àsí mi. Àáfà ìyàwó ilé lọ bá ẹ, kò tiẹ̀ sínira ná. Tó bá fẹ́ lóbìnrin kò kọ́ lọ́hún, tó bá jí ẹ níyàwó kò kọ́ lọ́hún. Ìwọ ló mọ ohun tó ṣe ẹ́ torí èlé yẹ mí wò, ìwọ ló mọ nǹkan tó ṣe ẹ́ torí èlé yẹ mí wò. Tó bá fẹ́ lóbìnrin kò kán lọ́hún. Àáfàá ń sọ wípé ohun tí òun fẹ́ ṣe fún ẹ yìí, òun lòun máa bẹ́ẹ̀ fi nǹkan tì í sọ̀hún. Ṣe rí pé lórí burúkú ni yín? By the time tó máa ti nǹkan sọ̀hún, ó lo obìnrin yẹn straight ni. Àtìgbà yẹn ayé obìnrin yẹn ò balance láti ìgbà yẹn títí dè ní. Ṣé ẹ mọ̀ pé ó wọ́pọ̀ nínú yín rẹpẹtẹ? Àwọn àgbàlagbà olórí burúkú náà wà nú àwọn àfáà yẹn o, ká má sọ pé àwọn ọ̀dọ́ nìkan, nítorí wípé ẹṣin iwájú òun ni tẹ̀yìn ń wò sáré. Ẹ̀yin tí wájú kọ̀ọ̀kan olórí burúkú ló pọ̀ jù nínú yín. Ẹ ti bayé jẹ́, ẹ ti balẹ̀ jẹ́, ẹ wá wọ̀run ṣùṣù bíi pé ẹ ní lọ mọ́. Àáfàá táyà tí mò ń sọ̀rọ̀ ẹ lọ yìí, ìgbà táṣìírí ẹ máa tú kò mọ̀. Ó ra ilẹ̀ kan, kọ́lé kan sẹ́ríà kan. Wọ́n ní tó bá máa wá, ó lè falẹ́ wá, ó lè fọ̀sán wá, á kàn wá lọ. Àwọn yẹn á ṣàrí pé ó wọ ọbẹ̀ yẹn, ó lọ. Ṣáàdàmọ̀ wọ́n láwọn ò lè ṣàlẹ́ ìjẹ̀gbà tó ti jẹ́ àfáà ni. Gbogbo àwọn èèyàn lẹ́tí ẹ ti ṣe ìbẹ̀rù sára dé pé tí wọ́n bá rí báyìí àyà wọn máa là ní. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe sára yẹn, Olódùmarè á jẹ́ ó dòbu. Gbogbo ẹ bá wẹ̀ nínú àgbo kò ní ṣiṣẹ́ fún yín mọ́. Títí kan ẹ̀yin pásítọ̀ olórí burúkú tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, àtẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin bàbá òfò, ẹ̀yin tó ṣe pé ẹ ti da fánù, wọn máa padà fi yín kó fani last last. Wọ́n máa padà fi yín kó fani, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe, wọn ò ní fi yín kó fákẹ̀. Ṣé gbogbo ìṣẹ̀dá ọmọ ológo tẹ́ ẹ ti bayé wọn jẹ́, wọ́n máa wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ yín, wọ́n á wá àánú wá sọ́dọ̀ yín. Ẹni tó rí ọ̀bá tiẹ̀ pé ní wá ní bá yín, ní wá ń bá yín, ní lọ bá àfa kan pé ibi báyìí lọ̀rọ̀ ń kù sí, ó jọ́ lọ́hùn, ó jọ́ lọ́hùn. Tó o bá máa lọ báwọn èèyàn ṣé ìfẹ́ sí ẹ, kọba tó ní ẹ tọ́ ẹ sọ́nà lórí àwọn tó fẹ́ lọ bá, olórí burúkú ló pọ̀ nínú wọn, má ṣàǹfààní ló pọ̀ nínú wọn, kí la fẹ́ jẹ ló pọ̀ nínú wọn. Àáfàá tá à ń sọ ìyàṣọ ti gbẹ́ kànga sẹ́yìnkùlé ẹ̀, kànga yẹn jìbì, bó bá ti mú àwọn ọmọ wọbẹ̀ yẹn, á pa wọ́n. Ó bá ti pa wọ́n tán, á yọ gbogbo nǹkan tó bá fẹ́ yọ nínú ẹ̀, àwọn kùkùrákù tó kù á jù sínú odò, á jù sínú kànga yẹn. Ṣé kànga yẹn ń sìn? Ṣé àáfàá yẹn fẹ́ sọ fún wa pé kànga tí wọ́n ju ànábì Yusuf sí lòún gbẹ́? Àbí kí lẹ máa sọ pé ó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nínú kànga yẹn? Ṣé kànga tí àwọn fámìlì Yusuf, ìran ẹ̀, àràbàtàn ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, ọba kan ẹ̀ tí wọ́n jù ú sí lánàá, ṣóun làáfàá yẹn fi ṣẹ̀sáàbù pé òun náà gbẹ́ kànga sílé? Nítorí tá a bá máa wí ìṣẹ̀lẹ̀ sọ pé ó ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan ṣáájú. Ṣé àwọn àràbàtàn Yusuf, ṣé wọ́n pa á, ṣé wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́ kan tó lọ ju páàtì tó kù sínú kànga? À ń kọ́ fún yín, ẹ̀ ń parẹ́, àṣírí yín máa tú. Bẹ́ẹ̀ ṣe ń ba lọ yìí, tó bá tó stage kan, ó sì máa fòfin dè pé kò sí ohun tó ń jà fáà nílẹ̀ Yorùbá yìí. Bẹ́ẹ̀ ṣe ń ba lọ yìí, nítorí pé ó tiẹ̀ ti wá pọ̀ jù, ó ti pọ̀ jù kọjá bẹ́ẹ̀, ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́. Àwa táwa ń ṣiṣẹ́ tá a jọ yẹ ọ́zùlà yẹn, àwa gọ̀, àwa gọ̀ àbí? Ṣé ẹ mọ̀ pé lánàá kan ẹ̀yin kan bọ́sta ẹlẹ́lẹ́yà ò gbọ́dọ̀ ṣiṣẹ́? That was then tí ẹni yẹn kì í ṣe irú àwa iná sọ fún. Nítorí ẹni tí ò bá ti ṣiṣẹ́ máa padà ṣiṣẹ́ ni, ó máa padà tọrọ jẹ, àjòyè alọ́nilọ́wọ́gbà, agorí olórí, afẹ́pọ̀n ẹlẹ́fọ̀n, àfọyàn ọlọ́yàn, gbogbo ohun tí ò yẹ kó ṣe ló máa ṣe, gbogbo òwò àbàjẹ́ tó kún ayé pátá ló máa ṣe.
Nítorí pé kò ní lè ronú pé kí ni mo tún lè mú mọ́ bísínẹ́sì, báwo mo ṣe máa ṣe léyìí tó fẹ́ gbèrú, kí ni mo fẹ́ fi kélé tó máa fi dodindi. O wá fẹ́ kọ́lé òjijì, o fẹ́ ra mọ́tò òjijì, o fẹ́ máa bọ̀ kílẹ̀ máa rọ́, o fẹ́ wọ gíní gíní tó kọ́ṣẹ́ sí látòkèdélẹ̀. O ò níṣẹ́ alẹ́ òní tààrọ̀ dẹ̀ fẹ́ ṣiṣẹ́, o fẹ́ ṣiṣẹ́ 200K sínú aṣọ kó o máa bọ̀ kílẹ̀ máa rọ́. Àwọn tó ń bọ̀ lánàá tílẹ̀ ń rọ́ fún, àwọn tó ní wọn ò fàná bẹ̀ ní jẹ́ ni ìwọ tún fè ní bọ̀ la àwọn ọmọ ẹ jẹ́. Níbo ló wá fẹ́ dé sí? Kí ló fẹ́ fi kún? Ẹ bá mi subscribe sí YouTube channel mi o, Omiláṣẹ TV. Èmi ni mo ní, ẹ lọ bá mi subscribe sí, ẹ máa bá mi tẹ bọ́tì ń bẹ̀, ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́yà Yorùbá TV, so kó máa lọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé lórí project mi tí mò ń ṣe lọ, ẹ support mi lórí ẹ o. Ṣé àwọn pé mi fi taratara máa sọ ọmọ, ẹ support mi, kò dìgbà tí ń bá kékú lórí ìyẹn. So ẹ support mi, àjùmọ̀ bí òkan tàánú, ẹ private chat mi, ẹ DM mi, kájọ sọ̀rọ̀. Tó wá ṣe pé ṣé bẹ́yìí náà lẹ tiẹ̀ sọ pé inú ayé yìí ẹ̀wọ̀n ló jẹ́ fónígbàgbọ́ òdodo, ṣé fónígbàgbọ́ òdodo ni yín àbí òun ṣe onígbàgbọ́ òdodo mọ́? Tó bá ní yàyọ́ àlẹ́ dínà àmọ̀ náà, ẹ̀ ṣe náà yàyọ́ àná sí náà láyọ́ àlẹ́ sí náà àmọ̀ nù náà yàyọ́ àlẹ́ dẹ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ lífàì náà, ẹ̀yin tó ṣe pé àbèṣe èèyàn níyín, ẹ̀yin tó ṣe pé ẹni ẹ̀ ń jírí, ẹni ẹ̀ ń jíkọ, ẹni ẹ̀ ń jírí padà lọ sùn ló pọ̀ jù nínú ẹ̀yin àfa. Tó bá wá mú yín tán, ẹ wá ṣerùngbọ̀n lẹ́nu bíi ti bálíánù, ẹ ṣẹnu pẹ́ẹ́pẹ́ bí ìsàlẹ̀ ẹ̀mí, ẹ wá ṣojú kọkọ ẹjọ́ yẹn dájú kálámà rẹ́rìn kùwàkà. Mo tún wo tìyá kan lẹ́nu, ìyá yẹn ní pé ah, Ọlọ́run ọba tó ní wá má gbàgbé wa o, tí ẹ̀ kọ́kọ́ gbalẹ̀ Yorùbá fún wa ná. Èmi nígbàgbọ́ pé kílẹ̀ Yorùbá bá dúró, gbogbo rádaràda yìí máa lọ sàlẹ̀ omi. Òfin tó le koko ni wọ́n máa ṣe. Òfin tó ṣe pé tó lórí bá kó 20,000 jẹ, wọ́n á pa á. Òfin tó ṣe pé tó o bá ti pààyàn tí wọ́n rí ẹ̀ tàbó ṣe nǹkan kan tí ò dá kán pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Pẹ́pẹ́ pé àṣírí ṣẹ̀ríà lọ tí wọn ò bá lo ṣẹ̀ríà lọ yẹn ń bíbáyìí, gbogbo orí burúkú tó ń ṣe yìí ò ní dópin. Ẹ wà àwọn Fúlàní tó ń kidnap láta ìmọye ọdún, níbo náà gbẹ́jọ́ wọn lọ? Bò tá a bá dá wà, ojú máa kálé, ó máa kákó. Ìyẹn là ń sọ fún yín. Ẹ̀dẹ̀ sọ pé rárá, ká sì máa run mọ́ wọn Nàìjíríà. Ṣebí torí orí burúkú tẹ́ ẹ gbé dání, ṣebí torí òfò tẹ́ ẹ ń sponsor àwọn èèyàn, ṣebí torí àwọn tẹ́ ẹ ń ta páàtì èèyàn fún, tẹ́ ẹ ń rówó gbà lọ́wọ́ wọn, lẹ́sẹ̀ ní ká sì rí mẹ́sìnú wọn Nàìjíríà. Pẹ̀lú àṣẹ Elédùmarè, táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, àrọ́mọdọ́mọ yín wọ́n máa tú páàtì ara wọn ta ni, wọ́n máa písìsì àrọ́mọdọ́mọ yín ta ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún, tẹ́ ń jí wọn gbé, tẹ́ ń jí wọn pa, àwọn ọmọ tí yín náà, ẹ̀yin náà wọ́n máa padà jí yín gbé, wọ́n máa padà ta páàtì ara yín ni. Àṣẹ́gun pẹ́ bẹ́ẹ̀ràn bẹ́yìn iwájú bá gẹ́ran tèrìgì ń gbà ni, wọ́n máa padà ta ẹ̀yin náà ni, nítorí pé ìgbà tá a bá fi wíkà òun la máa fi sán. Déédéé bẹ́ẹ̀ bá ṣe ṣe òun lọ́ba tó ní máa fi sẹ̀sọ́ fún yín. Ṣé àwọn àpáyé náà lẹ̀sọ́ máa gbá líjàzá òlìzá ńlá lìzán. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe lẹ máa gbà ládìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́. Ẹ ní ṣe yẹn, ní mójútó gbogbo àwọn ọmọ yín tí ń gérí tí ń gọrùn. Ẹ wá bọ́ sórí social media, Kùránì lóhun òpó obìnrin dá sọ̀rọ̀, Kùránì lóhun òpó àwọn ẹsẹ̀ Kùránì kan lẹ máa lọ tú. Ẹ ní wò ó pé kí ló ń lọ lágbàáyé, kí lẹ lè fi sọ̀rọ̀ káwọn èèyàn náà tiẹ̀ lè hàn pa ẹ̀sìn yìí náà kópa dáadáa nínú ẹ̀. Òṣì lẹ máa ṣe online, ẹ bá ṣe ń búra yín lẹ máa bára yín jà. Àti láwọn tó ń bọ́ta tán ní ohun tó wà ní ohun tó ń kọ sínú Kùránì gan òyà nàbì ẹ̀, kí lára tó wá ń bára wa fà? Ṣé wọn ò ti tọ́ka bí ẹ̀sìn yẹn ṣe rí? Wọ́n ti ń tọ́ka bẹ́sìn yẹn ṣe rí ni. Ṣé ẹ mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ yẹn, òun náà ló ti sọ tipẹ́ pé ẹ má jẹ́ kọ́ńtàn yẹn máa jájá o, ẹ lè jájá nínú Islam. Àwọn náà tún bọ́ ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ pé Kùránì o, gbogbo tó wà nù Kùránì o kò yá ànábì. Ẹ dẹ̀ sọ fún wa pé ànábì ló gbẹ̀gbà wá lù Kùránì, Jùbírì yọ sí lórí àpáta, ó yọ sí lórí igi, ó ń sọ fún ànábì kò mọ ọkọ, kò mọ ọkà.
Ṣé ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ sọ fún wa ni kò mọ ọkọ kò mọ ọkà ní nǹkan tẹ́ ẹ sọ fún wa. Ní ìsìn ẹ̀dẹ̀ tí wọ́n sọ fún wa pé ẹ̀yà ànábì ló gbẹ̀gbà wẹ̀, gbogbo ohun tó kọ ló kọ sílẹ̀, gbogbo ohun tó ń gbé wá fún ló kọ kalẹ̀. Okay, accept pé ó kọ kalẹ̀. Ṣé ẹ tún wá rí, ẹ wo ibi tó ń tún gbé wa lọ́nsìn, wọ́n tún ń jẹ́ kó yẹ pé gbogbo ohun tó wà nù Kùránì yẹn o, gbogbo ẹ̀kọ́ lànábì mọ̀ tó dẹ̀ wá yí àwọn ti tèmi. Nǹkan kan ò yá ànábì Ọlọ́run, kò yé ànábì tí wọ́n yọ ní inú ìran ẹ̀, èdè tí wọ́n fi kọ́ yẹn kò yé, gbogbo ohun tó ń sọ kalẹ̀ kò yé. Ìwọ tó wá kí ń ṣèràn ẹ̀ ló wá yé. Ṣé ẹ ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ò sí mọ́ bábùlà káyé ni? Ìgbà tó bá sọ pé ohun tó wà nínú Kùránì o gbogbo ẹ̀kọ́ lànábì mọ̀, àmọ́ ṣàwọ̀ mọ̀, kí ló fẹ́ fi mọ̀? Ṣé wọ́n náà sọ kalẹ̀ fún? Ṣé wọ́n ni Màláíkà Jubril lọ bá lórí igi lórí àpáta tí ń gbẹ̀gbàwọ́ ọ̀rọ̀ fún ẹ? Ṣé wọ́n ló sọ pé kúùlù máa wí? Ṣé wọ́n ló sọ fún gbà yẹn? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ rán lórí social media ẹ rán. Kálukú kàn ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà ni, kálukú kàn ṣe bálabàla bí etí aṣọ ni, ẹ kàn ṣe yánmayànmá rádaràda. Gbogbo àwọn ọmọ yín wá ń gérí, wọ́n ń gọ́rùn. Tá ẹ bá máa gbọ́ àáfàá kínní kan ni, tẹ bá máa gbọ́ àáfàá kínní kan ni, tẹ bá máa gbọ́ ìmáàmù kínní kan ni, ẹ̀yin náà nú àwọn ọmọ kéwú yẹn ẹ̀ yàdí wọn. Ìyẹn ṣẹlẹ̀ ní nǹkan bíi 2 years ago lóríṣiríṣi rádaràdà rádaràdà. Ẹ wá ń fi gbogbo rádaràdà orí burúkú yẹn, ẹ fi ń kọdí, ẹ fi ń kọdí Islam ni, ẹ fi ń kó ẹrẹ̀ bá ẹ̀sìn yín ni. Tá a bá wá ń bá yín sọ, tá a bá wá ń bá yín sọ, ẹ máa ṣe bíi pé ọpọlọ yín ti sún sẹ́yìn. Ó yá, láti ọdún yìí sì, látọdún tá a wà yìí, ẹ wo àwọn àáfàá yẹn, àṣírí wọn wá ń tú. Àṣírí yìí ò níbo lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn tó nílẹ̀, lágbára gbogbo ibi tí wọ́n ti forí kanlẹ̀ fọlọ́run ọba lẹ́nìí. Àṣírí yìí ò níbo, nítorí pé àwọn kan wà nínú Islam tó ṣe pé wọ́n pure, wọ́n pure, wọ́n ṣe Islam yẹn pẹ̀lú pure, wọ́n ṣe é pẹ̀lú peace, wọ́n ṣe Islam yẹn níṣe pé tẹ́ ẹ bá ń rí wọn, Islam máa wùn yín. Àwọn yẹn wà. Àwọn kan dẹ̀ wà tó ṣe pé tẹ́ ẹ bá ń wò wọ́n pẹ̀lú Islam yẹn, ẹ máa wò pé irú ẹ̀sìn wo leléyìí. Èèyàn ti pè mí rí pé ah, ẹnìyẹn pè mí ní nǹkan bíi ṣé á ti tó bíi 3 years no, ẹnìkan kan ti kọ́kọ́ pè mí ní nǹkan bíi 2012 lẹ́nìyẹn pè mí lóní, à ẹ má bínú, òun fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mo ní kí ló dé? Ó ní Islam tẹ́yìn ń ṣe yìí ó yàtọ̀ sí Islam tí ìyá láńgbájá ń ṣe. Mo ní ẹyọ kan lèmi gbọ́ pé Islam o. Ah, ó ní kì í ṣe ẹyọ kan o. Mo ní kí lẹ rí tẹ́ ẹ sọ pé tèmi yàtọ̀ sí ìtí ìyá láńgbájá ń ṣe? Ah, ó ní bẹ́ẹ̀ yín ṣe wà yìí, ẹ kó yàn mọ́ra, ẹ lò fẹ́, ẹ ṣe bákan sí yàn. Tẹ́ ẹ bá ti rí ohun tí ò dá lẹ́sẹ̀kẹsẹ̀ sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, mélèyìí, ẹ ṣe léyìí. Ó ní gbogbo ìṣe yẹn pé ó yàtọ̀. Mo ní rárá, mo ní Islam àjọṣe ni, òun ni ò fi wà kẹ́sìn tiẹ̀, kò fi wà kẹ́sìn ni, kò fi wà kún ni, kò fi wà kún rárá rárá àti rárá, kò fi wà kún. Nítorí pé tí n bá débò míì, tí n bá ń sọ̀rọ̀, èmi máa ń jíṣẹ́ ní gbogbo ibi tí n bá dé ni. Mo máa ń jẹ́ kó yí àwọn ọ̀ràn mi pé tó o bá ṣe ẹ̀sìn, any religion tó ń kó lè belong sí, fọpọlọ sí. Má jẹ́ kí wọ́n kó ẹlẹ́rú nínú ẹ̀, má jẹ́ kí wọ́n sọ ẹ́ di wèrè nínú ẹ̀sìn tó bá ń ṣe, má jẹ́ kí wọ́n sọ ẹ́ di kán fi ẹ́ ṣẹ́ṣọ́ ògúròdó sójú kan, má jẹ́ kí wọ́n sọ ẹ́ di ẹja nù kànga, má ẹ̀kan sọ ẹ́ di ẹni tó máa káàmpù sójú kan. You are a woman being. Onẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó wù ẹ́ lásìkò gbà tọ́ba tó ní ẹ bá ti fún ẹ ní àṣẹ ẹ̀ láti ṣe. Most of àwọn tí wọ́n kó sínú Islam lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ ti jì sọ́fìn, ọ̀pọ̀lọpọ̀ ó wọnú ìjọ mi báyìí, ayé ẹ̀dẹ̀ bàjẹ́. Wọ́n máa máa dìmáàndì lọ́wọ́ wọn ni. Àwọn ọjọ́ kan wà bẹ́ẹ̀, iye báyìí la ní ìdí lọ́wọ́ ẹ̀. Àwọn ọjọ́ kan wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá lóríṣiríṣi. Ìwọ tó o bá ti wá kó sí trap ni wọ́n dẹ́ kalẹ̀ ni. Ìwọ tó rí ẹ bá wá tọpọlọ ẹ bá ń bẹ́ ẹgbẹ́ tọpọlọ ẹ set tí trap yẹn tó o bá ti kó sí, gbogbo ohun tó ń ṣe yẹn, Bó o bá jẹ́ni tó lè dá ronú tí kì í ṣe pé nǹkan ohun tí wọ́n kọ sínú Kùránì yẹn ló fẹ́ focus o. Tí ò bá ti ṣe pé ohun tí wọ́n kọ sórí ohun tí wọ́n kọ sínú ẹ̀ yẹn, wọ́n á máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni kó o máa ṣiṣẹ́ tọ̀, bẹ́ẹ̀ ni kó o máa gbẹ́sẹ̀ sí. Kò dẹ̀ possible. Ẹni Ọlọ́run ti lọ, òun ló ṣàṣeyọrí ní titi ẹ̀. Ànábì tó gbá gbogbo ẹ̀wà, ó ti ṣàṣeyọrí. Nítorí tó o bá ti ń gbẹ́sẹ̀ lé kinní yẹn lọ́dọ̀ wọn, o máa lu gbaga ni. Tí páńpá yẹn bá ti ré mọ́ ẹlẹ́sẹ̀ báyìí, o ò ní option mọ́. Ó di kó o máa lọ sí wọn. Ó di pé torí bá fún àfi kó o pè wọ́n. Sàmàlẹ́ kọ́ńtúlá barakatu ṣéwù mi, sàmàlẹ́ kọ́ńtúlá barakatu kíní mi kan, sàmàlẹ́ kọ́ńtúlá barakatu Àbú kíní kan. O bá ti tó bá ti ré mọ́ ẹlẹ́sẹ̀, kò sọ option fún ẹ mọ́. Òun lèmi ṣe máa ń sọ, èmi máa ń sọ, mo tún ń tún sọ. Mo lọ síbi márèèjì kan, Lárúbáwá ń pè ní nìka ẹ̀, nìka nìka ẹ̀, bíbí bá pè dáadáa, má bínú. Mo wá ń sọ fún ọmọ yẹn inú introduction ẹ̀, mò ń jẹ́ pé mo ní àkọ́kọ́ nǹkan tẹ́mi máa bá yín sọ, wọ àtọkọ àtìyàwó, mo mọ̀ pé Islam ni yín, bọ̀ Islam yín ẹ jẹ́ kó pure. Islam yín kó má kórìíran, kó má kórìíran, kó má kórìíra ìran ẹ̀. Islam yín kó lòfẹ́ sí gbogbo ohun tó bá dání wáyé dá. Islam yín kó lòfẹ́ fún gbogbo aládùúgbò àtàlábàágbé. Ẹ má criticize, ẹ má sọ pé tiyín ló dáa jù. Ìyí tẹ́ ẹ focus yẹn ni kẹ́ ẹ focus, kẹ́ ẹ gúnlẹ̀ ayọ̀. Ẹ má wàá belong síjọ kankan. Mo já wọn tán, àwọn ìkálukú wa ń wọlé báyìí pé kí ló ṣe. Mo ní ẹ má belong síjọ kankan o. Tẹ́ ẹ bá fẹ́ pé kẹ́ ẹ tètè move on ayé yín, kẹ́ ẹ tètè rógo yín lò, ẹ má belong síjọ kankan. Ẹ joyè wọn mọ po in Islam. Ẹ máa ké pọ̀ lọ́hùn yín, ó máa dá yín lóhùn. Nítorí pé tó o bá belong síjọ kankan, àkọ́kọ́ ná, orí má nà jí ẹsẹ̀ lòṣì wà, inú ìjọ ló kún sí. Àwọn orí má nà jẹ́ ẹsẹ̀ lòṣì wà, wọ́n á fi tiwọn, wọ́n á fi ba tiẹ̀ jẹ́ lásìlásì ni. Àbígbà tó bá wà níbẹ̀ tí wọ́n bá dọ̀rọ̀ kan kalẹ̀, tí wọ́n dọ̀rọ̀ yẹn kalẹ̀, ọ̀rọ̀ tí ò ṣojú ẹ, tọ́dẹ̀ ti mú pàṣẹ sílẹ̀, ó lè jọ belong mọ́ ọ̀rọ̀ ẹ, lè lọ sí ọ̀dọ̀ adarí tàbí kó má lọ sọ́dọ̀ adarí tàbí kó wé mọ́ nìkan lẹ́sẹ̀. Ìwọ́n bá ti mú tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti ń wáyé, ó lè má bá ṣẹ̀dá títí ẹ mú. N tá à ń sọ fún yín nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ṣàwárí ara èmi ti jì sọ́fìn yẹn lánàá o. Ọba tó ní mí ló dẹ̀ fà mí yọ. Àmọ́ ṣẹ́gbà mo rí pé ìrìn àjò tí mò ń rìn yìí, tí n bá bá rìn àjò yìí lọ, iṣẹ́ tọ́ba tó ní mí gbélé mi lọ́wọ́ kò ní jẹ́ kí n rí jẹ́. Ọba tó ní mí náà ló mú mi kúrò níbẹ̀. Mo ń jẹ́ kó yọmọ yẹn pé má belong sí any religion kankan, ẹni ìjọ ìjọ ìjọ, no, má belong síjọ kankan. Dúró lórí ọwọ́ ẹ̀, máa pe ọba tó ní àṣẹ tó wà lẹ́nu ẹ̀ kọjá ti pásítọ̀, ó kọjá tààfà. Torí pé tó o bá ti lọ belong, owó ọwọ́ ẹ̀ ni wọ́n fẹ́ gbà. Yá owó ọwọ́ ẹ̀ ni. Tí wọ́n bá sọ fún ẹ pé aláwàsálà wà mọ́rí ẹ bá bí kùn láwọn tá à ń sọ yìí, lórí irọ́ ni, owó ọwọ́ ẹ̀ ni wọ́n fẹ́ ta sí. Moment tó o bá dẹ̀ ń ṣèjọ yẹn, tó ń náwó ni wọ́n máa recognize ẹ. Tó bá kù díẹ̀ káàtó fún ẹ, gbàgbé, gbàgbé, gbàgbé. Wọn ò tiẹ̀ lè rí tiẹ̀ rò. Wọ́n bá bẹ̀ẹ́ wò láàrin ìjọ kìíní, ìjọ kejì. Tó bá tiẹ̀ Ọlọ́run, ẹni tó bá fẹ́ mọ important of ìjọ tó bá ń ṣe, kó bẹ́ẹ̀ lọ́n pé kàdánwò kan dé bóun. Ìgbà yẹn ló máa mọ̀ wọn tó kó. Àfijọ́ tó bá ṣe é pé adarí wọn ń ṣiṣẹ́, ó wà òkè, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ wà òkè, wọ́n lè assist ẹ tó bá níṣòro. Àmọ́ sátọ́ ẹ pé ìjọ sápá, ìjọ sábóńgúgò ni, ìkan ògbé kan, ìjọ tó ṣe pé irú wọ́n á sọ fún ẹ pé Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday special prayer wà. Ìjọ bẹ́ẹ̀ ló máa fi tajà ẹ ní ṣọ́ọ̀bù, wọ́n á dẹ̀ máa demand lọ́wọ́ ẹ. Ọjà ló dẹ̀ ti ń lọlẹ̀ ní ṣọ́ọ̀bù yìí. Wọ́n á dẹ̀ máa sọ fún ẹ pé kó o tó dé ṣọ́ọ̀bù, wà á ti bówó lẹ̀. Bó bá á bówó lẹ̀, wọ́n á máa sọ fún ẹ pé má mi kan, àsìkò Ọlọ́run ní òtí tó. Ẹ wo ibi tó di ọpọlọ kálukú sí. Àwọn àáfàá yẹn, àwọn oníṣẹ́ alẹ́, wọn ò ní tarọ̀. Báwo ni wọn ò ṣe ní gérí olórí? Báwo ni wọn ò ṣe ní pọmọ ọlọ́mọ lẹ́kúnjayé? Báwo ni wọn ò ṣe ní bayé aláyé jẹ́? Ẹ sọ fún wa ká gbọ́. Tá a bá wá ń kọ́ fún yín, ẹ máa parẹ́. Tá a bá ń bá yín sọ, ẹ wá joyè aláyà kókó nàkí. Ẹ máa ṣe bí kí wọ́n tẹ wèrè mẹ́bà fún yín. Táwa dẹ̀ mọ̀ pé aṣòṣì máa mọ̀ ní aṣorí burúkú má fura. Àwa mọ̀ pé ṣẹlẹ̀yà fádà, ṣẹlẹ̀yà brọ́dá, ṣẹlẹ̀yà sísítà níyín. Ṣebí aráṣìírí bó ṣe ń tú gbogbo àwọn ọmọ yín tí wọ́n mú ní bọ̀dọ̀, ti mú wọn ní Lagos State, tí wọ́n kọ́ sẹ́yìn mọ́tò, Tó o bá ń gbọ́ Abdulsodiq, Abdulmujubu, Abdulkorimu, Abdulkosim tí wọ́n ń kidnap gbogbo àwọn ọmọ ọmọ àlè tó ń gbé wálé wá bá yín lánàá, àwọn náà ti ń rí eléyọ kọ̀ọ̀kan yẹn. Àá máa kọ́ fún yín, ẹ̀ máa parẹ́. Ẹ wo ibi tá ẹ bá wa dé. Ṣé ẹ rí ibi tá ẹ bá wa dé? Ṣé ẹ rí ibi tá ẹ bá wa dé lọ́jọ́ èní? Ṣé ẹ rí ibi tá ẹ ti bára wa? Mo wá ń sọ fọ́mọ yẹn, mo ní ẹ má bìlọ́ǹgì síjọ kankan o. Ẹ bá ń kírun, ẹ máa lọ kírun yín, ẹ kírun yín, ẹ padà sílé yín, ẹ pọ̀ lọ́hùn yín bó bá ṣe wù yín. Ọba tó máa ń jẹ́ pé olùpèpè lásìkò tó bá ń pè ní, ó ní mo súnmọ́ yín ju káṣọ́run yín lọ. Ìwọ tó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run ọba ń gbé ìpè ẹ, jí fọwọ́ gbá ìṣẹ̀dá ẹ mú. Ọlọ́run ẹni ìṣẹ̀dá ẹni ni. Wàá wá máa lọ, wọ́n á máa gbògo lọ́wọ́ ẹ. Ìyẹn ti ẹ̀ pọ̀ nínú àwọn Kìrìsìtẹ́nì, ẹ máa lọ wọlé olórí burúkú kiri síwájú wọn, wọ́n á máa gbọ́ lé ẹ lórí ọmọ pọ́n ti gba gbogbo ògo ẹ, wọ́n ti gbogbo ẹ, pàǹdà lókù, pàǹdà lókù tó ń lò, wọ́n ti gbogbo ẹ dànù. Ẹ bàbá wa nú Ọlọ́run, daddy of the God, daddy of the Lord, daddy Lord, daddy Lord. Òrí ibi tí wọ́n bá yí ẹ dé, wá yí ẹ lánàá. Ṣé bó ṣe ṣé tàná yẹn ṣó yàtọ̀ sí tèmi? Ẹni religion tó bá ti ń lọ, tó bá ti rí pé ayé ò sún síwájú, kò ń bẹ̀, kò bá ṣẹ̀dá ẹ̀ mú ni. Kò sówó lọ́wọ́ ẹ̀, kò sówó lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ sọ fún ẹ pé kó tún máa wá ṣọ́ọ̀ṣì, kó má dàdà mẹ́wàá. Kò sówó lọ́wọ́ ẹ̀, máa lọ mọ́ṣáláṣí, á ní o máa mówó ọpẹ́ wá. Ọba tó ní wọ́n ò gbọ́, kò gbóbi, kò gba nǹkan kan lọ́wọ́ wa lẹ́yìn pé ká fẹnu wa dúpẹ́. Wọ́n dẹ̀ kọ́ sínú Kùránì pé Ọlọ́run ọba, ẹ máa wo, ẹ máa àwọn pípù yìí dẹ̀ mọ́ strategies wọ́n fi ń gbowó lọ́wọ́ èèyàn. Wọ́n á máa sọ fún ẹ pé Ọlọ́run ọba sọ pé ẹ yá mi nínú owó yín kí n dá padà ládìpèlé àdìpèlé. Ọlọ́run ọba ló máa sọ fún ẹ pé kó yá òun nínú owó. Ṣówó yẹn tẹ́ ẹ bá wà gbà ẹ̀ ń kó lọ sọ́dọ̀ ọba tó ní ní. Ṣé ẹ mọ̀ pé nínú Kùránì náà wọ́n sọ, wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi Kùránì, tẹ́ ẹ̀ ń purọ́ fi Kùránì jẹun, tẹ́ ẹ wá ń tà á lówó ọ̀pọ̀, àbí báwo ni wọ́n ṣe? Ẹ má bínú o, ẹ̀yin àfáà tẹ́ bá wà bí ẹ lè tú o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń fi Kùránì jẹun, tẹ́ ẹ̀ ń purọ́, tẹ́ ẹ̀ ń fi Kùránì jẹun, tẹ́ ẹ̀ ń lọ tà á lówó gọbọi, ọba tó ní yín dúró dè yín. Ẹ sanwó gbá. Ìwọ tó o bá fẹ́ kọ́ ọmọ ẹ ṣoríire, tó o bá ti fẹ́ kọ́ ọmọ ẹ yàn kú, iye báyìí ni kó o mú wá. Ẹ̀yin náà wá dìde gọ̀rọ̀gọ̀. Ṣé àwọn lọ́ba tó ní àṣẹ àwọn ọmọ yín ni? Ṣé àwọn tó wà ńbẹ̀ tó ṣe pé onídọ̀tí ni wọ́n, tìmùtìmù kẹ́gbìdà sí ni wọ́n, àwọn tó ṣe pé ojú lọ ní ti tògo, ní ti tàṣẹ, ní ti agbára, kò lè dùn mí ná. Kálukú ò mọ̀ díẹ̀, kálukú ò mọ̀ purpose of agbára tí ń gbénú ẹ̀. Nítorí tẹ́ ẹ bá ṣàwárí ara yín, tẹ́ ẹ mọ agbára tí ń bá yín gbé, tẹ́ ẹ gbà fún agbára tí ń bá yín gbé, tẹ́ ẹ gbà fún aṣẹ̀dá ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, tẹ́ ẹ bá ní àníyàn rẹ̀, ọba tó níyàn á máa kan sí yín lóòrèkóòrè, á máa kọ sí yín ni. Ṣé bí mọ̀ ṣe ti tèmi lèmi sì wà láyé lẹ́nìí? Àwọn òbílẹ̀jẹ́ ò fẹ́ kí n wà láyé mọ́, wọn ò fẹ́ kí n gbáyé. Àmọ́ ṣé ọba tó ní mí, ọba tó rán ni níṣẹ́, tó ń dúró ti ní ni. Èmi ti sọ fún yín pé àdàbí àyàfi tó bá yẹ pé ẹnìkan ló gbéṣẹ́ lé mi lọ́wọ́ yàtọ̀ sí ọba adániwáyé. Àdàbí àyàfi tó bá ṣe pé ohun tí mò ń ṣe lọ yìí, mo ti rò ó ní nǹkan bíi ọdún 10 pé mo fẹ́ máa ṣe nǹkan báyìí lókù, tí ò bá ṣe é pé ọmọ Adéyẹmọ tí mo rí ní 2020 tó bọ́ta, tí wọ́n fi àráàsì ẹ̀, tí wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀ lójú títì, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tí wọ́n fẹ́ mú gbà yẹn, tọ́ba tó ní tó protect ẹ̀, tí ò bá jẹ́ pọ́nmọ Adéyẹmọ tí mo rí tí mo fi pa ẹnì yìí ṣe tẹ̀lé, ẹ mọ̀ pé sábàbí ẹnìkan nìyẹn fẹ́ ń débì kan ni. Mo wá ń ṣe é lọ, ọba tó ní mi wá ń sún mi síwájú, mo wá ń rádojúkọ. Bí mo ṣe ń rádojúkọ, mo wá ń di akin. Bí mo ṣe ń rádojúkọ, mo ń di akin. Sísítà mi kan mẹ́sẹ̀jì mi lẹ́nìí, ibi tí wọ́n ga dé kí wọ́n má jábọ́ títí láéláé. Wọ́n ní ìyá wa, wọ́n láwọn àfáà àti báyìí po kíkí lórí àwọn orúkọ tẹ́ ẹ máa ń jẹ́ ìyọ̀ Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́. Mo ní wọ́n bá mi po kíkí o, wọ́n tún sa nǹkan sí mi, àmọ́ sáwọn náà ṣí wọ́n ba. Ó wá wò ṣùṣù, ó wá wò ó pé ikú ló yẹ Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́. O ò tiẹ̀ wá wò ó pé abiyamọ ni Ifákànyìnsọ́lá, arẹmọ ni, Ọ̀ṣun ni, yèyé ni. O wá wò ó bẹ́ẹ̀, o wá wò ó pé ẹ jẹ́ ká máa lọ kó fún àrọ́mọdọ́mọ yẹn, máa kó fún wọn nínú ayé ni. Àrọ́mọdọ́mọ yẹn máa connect nínú ayé, àrọ́mọdọ́mọ yẹn wọ́n máa ṣubú, wọn ní dìde àṣẹ́gun. Ṣé ẹ mọ̀ pé àgbáyé la wà yìí tá a ti ń sọ̀rọ̀?
Gbogbo ibi tí program mi bá dé, àánú kó máa tẹ̀lé mi wá, àánú kó máa tọ̀ mí wá. Gbogbo ibi tọ́rọ̀ mi bá ti ń dé, nílà òrùn, níwọ̀ òrùn, ní gúúsù, láríwá ni. Gbogbo ọwọ́ tó o bá ti wá ń robi romi, kó máa ìṣẹ̀dá mi kó máa gbé bí rù ẹ́. Ìgbé rárá, ìgbé rárá làrá yín máa máa ké wọlé àṣẹ́gun. Ṣé lórí ìpẹ́rí burúkú tẹ̀ ń ṣe ní díẹ̀sì tá à ń sọ fún yín, tẹ̀ ń ṣe rádaràda, tẹ̀ ń ṣe yamayama? Brọ́dà mi kan pè mí ńjọ́ kan, àáfàá ni wọ́n, ọ̀dà pásá country náà wà. Wọ́n ní ẹ̀ ìyá wa, àwọn tiẹ̀ ti fẹ́ bá yín sọ̀rọ̀ tipẹ́, àmọ́ ṣáwọn ń wò ó pé báwo làwọn ṣe fẹ́ gbàgbé kalẹ̀ ọ̀rọ̀ yìí. Kì í ṣe pẹ́rù ń bà wọ́n pé bọ̀ táwọn bá wo program mi, àwọn àwò bá ẹni tí àwọn àáfàá ti fún ní frustration, tó dẹ̀ tún sì wà lábẹ́ jẹ̀líbáàbù, tí ò sí jáàbù, tí ò bínú sí, báwọn wá wò gbà àwọn náà ti bá woman yìí sọ̀rọ̀. Wọ́n wá pè mí jọ yẹn, wọ́n ṣáà mi sọ̀rọ̀, ọ̀rọ̀ àpọ́nlé kìnìkan kìnìkan. Ìgbà wo wọ́n bá mi, in fact wọ́n ní manner of approach gan. In fact wọ́n ṣe àdírẹ́sì mi, inú mi dùn, àdẹ̀sọ̀rọ̀ lóríṣiríṣi. Mo tú ọ̀rọ̀ kalẹ̀, àwọn náà dẹ̀ rí, wọ́n dẹ̀ tún advice mi lórí àwọn kankan. Mo jẹ́ kó yé wọn pé àwọn àáfàá dáná yá mi o, wọ́n dá iná yá mi tí ò kéré. Ṣé jíjí tí máa jí gbà mí báyìí, tí bá máa gorí DM mi báyìí, àwọn èpè ńláńlá, ẹlòmíì á pè mí ní direct call, á máa ṣépè fún mi. Ìwọ náà lọ yẹra ẹ wò. Tó o bá sún síwájú tẹ́lẹ̀, mo mọ̀ pé ẹ ti padà sẹ́yìn. Ó máa rí bẹ́ẹ̀, ìṣẹ̀dá ni, ìpín kálukú ni. Ṣé gbogbo èèyàn lẹ́lẹ̀ máa ṣẹnu yàmàyàmá sí? Èmi ò ń ṣe fracas, èmi dúró fúnra ti tèmi ni. Mi ìdẹ̀ wá ìwọ jẹ́ wá sórí net. Ọba tó ní mí ló ń kún mi, ọba tó ní mí ló ń yan àwọn èèyàn, ló ń yàn wọ́n tì mí pé Ifákànyìnsọ́lá gbà, Ọ̀ṣúnìkẹ́ gbà. Ilé wọ́n máa fún mi ní kọ́kọ́rọ́ ilé láìpẹ́, láṣẹ Elédùmarè, láṣẹ onílẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n máa fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò láìpẹ́. Wọ́n máa fi owó ńlá, wọ́n máa ní ó yá, àti san sínú àkáǹtì ẹgbà, láṣẹ àwọn onílẹ̀. Ẹ wá, wọ́n ti wá ń wò ó pé táwọn bá ti da gbogbo ẹ̀rù, táwọn bá ti ṣe bí wọ́n ṣe wọ́n ṣe wọ́n ṣe wọ́n kéwì fún mi, wọ́n kéwì fún mi, wọ́n kéwì fún mi lórí nẹ́ẹ̀tì yìí. Wọ́n sọ oríṣiríṣi, wọn ò sílé, wọn ò sílé, ẹ̀wò wọ́n ta. Wọ́n sọ oríṣiríṣi lórí nẹ́ẹ̀tì, àmọ́ ṣá kò mí èmi. Kàkà kéwì àgbọn ti wá dẹ̀ ní ilé ní ilé sí. Ẹ mọ̀ pé adánilóró ó fagbára kọ́ni ni òun lọ̀rọ̀ orí nẹ́ẹ̀tì yìí. Àkọ́kọ́ náà, tẹ́ ẹ bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ àdírẹ́sì èèyàn, ẹ kọ́kọ́ máa wò pé ẹni tẹ́ fẹ́ lọ àdírẹ́sì yìí. Mo dẹ̀ ti sọ fún yín ṣáájú, mo ní ẹ lọ gọ́gùn mi. Tẹ́ ẹ bá níyanrìn tẹ́ ẹ̀ tẹ́ lọ tẹ̀ èjì ogbè ní kẹ́ ẹ tẹ́ ju èjì ogbè. Ṣé ẹ mọ̀ pé òun ni bàbá Ifá, èmi ni ogbè. Ẹ máa lọ tẹ̀ ẹ, ẹ máa lọ tòtúrá, ẹ tẹ gbogbo ẹ, ẹ wádìí mi. Ọba tó ní mí lẹ máa máa kàn níbẹ̀. Àdàbí àyàfi tí ń bá ba tẹnìkan jẹ́rí láyé mi lókù, àdàbí àyàfi tí ń bá pọmọ ẹnìkan lẹ́kúnrí lókù, àdàbí àyàfi tí ń bá sọ pé tẹ́ni tó gòkè kó jábọ́ lókù lẹ máa rí mi mú. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ máa fọmọ yín di ni. Tó bá kè ní akọ̀lá, tó bá kọ̀lá tún kọ̀lá, tó bá kọ̀lá tún kọ̀lá, ojoojúmọ́ ọ̀lọ́ ọ̀lọ́ ò lè tán títí láéláé. Ṣé ẹ rí bá ṣì rí iṣẹ́ tún bẹ́ẹ̀ ṣe joyè ìṣẹ̀lẹ̀ yàfadà? Ẹ̀ ń pọmọ ọlọ́mọ lẹ́kúnjayé, ẹ̀ ń ba yé àwọn èèyàn jẹ́, ẹ̀ ń lọ́ni lọ́wọ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́fá nínú ẹ̀yìn àfa, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́fá nù yín, ọ̀pọ̀lọpọ̀ lọ́sàn-án ìnílé, ọ̀pọ̀lọpọ̀ ló néṣù nílé, ló ní gbogbo ẹ̀ nílé. Ẹ̀ wá dórí social media, ẹ̀ máa brainwash àwọn èèyàn, ẹ̀ máa tàn wọ́n, ẹ̀ ń tan orí ara yín ni, ẹ̀ ń tan orí ara yín ni. Èmi ò nágbára kan yàtọ̀ sọ́ba tó ní mí o. Àmọ́ ṣá, tó o bá sọ yípo o fẹ́ wá kojú mi, ọba tó ní mí, agbára tí ń gbé inú Fákànyìnsọ́lá adójú ìjà kọ ẹ́ tilétilé, tọmọtọmọ, tíṣẹ́ tíṣẹ́ tó ń ṣe. Sísà mi yẹn wò ṣùṣù lẹ́nu, wọn ní ẹ máa rádojúkọ gan. Mo ní mo rádojúkọ o, àmọ́ rádojúkọ àwọn àfa wọn tààpù mi gan bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n support mi, wọ́n ṣùgbà mi. Ọba tó ní mí ni ò jẹ́ kẹ́mi mi bọ́ sí ohun tó ṣe mí lọ. Àsìkò ọ̀rọ̀ ìtì tó ọmọ kan yabẹ̀ lẹ́ni ni àsìkò ọ̀rọ̀ ìtì tó. Ẹ bá mi subscribe sí Omiláṣẹ, Omiláṣẹ TV, òun ni YouTube channel mi. Ẹ lọ bá mi subscribe sí. Sísá ẹni á torí orúkọ tẹ́ ń jẹ́ ìpẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà nínú ẹ̀sìn wọn, ẹ̀mọ́ ní mo rádojúkọ frustration wọn náà ló tì mí débẹ̀. Tí wọn bá ní mí lára tán jẹ́ kí n rọra wà lórí ilé ní mi. Ìgbà mo á rí pé wàhálà yẹn pọ̀, mo ní ó yá, mo tiẹ̀ wá lajú, mo ríran mi.
Yorùbá ni mí, Yorùbá níran mi. Mo wá lajú pé Yorùbá ni mí, Yorùbá níran mi. Ẹnìkan ò lè pa ohun mágógó tèmi lẹ́nu. Wọn ò dẹ̀ ní sọ fún ní gẹ̀gẹ̀ pé kó gbétọ̀ fún ẹ̀mí. Ẹ wá ń ṣe bálabàlẹ̀, ẹ̀ ń ṣe bí wèrè, ẹ̀ ń ṣe bí bọ́mọkú mọ́yín lójúmọ́, rò pé ẹ ya wèrè ṣá. Ṣé gbé ayé tẹ̀ ń lò bẹ́ẹ̀ ṣe ń tan àwọn èèyàn yẹn ló dáa? Ẹ máa sọ fún wa pé àròlé ànábì lẹ́yìn, àròlé ànábì tó ń górí ọmọ ọlọ́mọ, tó ń yọ private party obìnrin, àròlé ànábì tí wọ́n máa lọ gbéṣòro lọ bá ìgbà tó ẹ pé àwọn yẹn náà orí wọn ò pé. Ẹ káàbọ̀. Torí wọn ò pé, torí wọn bá pé tọpọlọ wọn bá ṣiṣẹ́ ni wọ́n á mọ̀ pé irú àwọn yẹn kọ́ ló yẹ kán lọ bá. Ẹ ṣàwárí ara yín nàtẹ́ ẹ bá ṣàwárí ara yín, àmì ara sọ yín. Ìmájì àáfàá ń sọ pé iṣẹ́ tá a fún ẹ yìí, àwa la máa bẹ́ẹ̀ fi sí, tá a máa fi tì í wọlé. Ó máa fi nǹkan ọkùnrin ẹ̀ fi tì í wọnú nǹkan ọmọbìnrin. Wọ́n dẹ̀ lo obìnrin yẹn. Kí lẹ wá ń bá wa sọ? Ṣáàròlé ànábì lẹ́yìn yẹn? Ṣáàròlé ànábì lẹ ṣáànàbì ṣerú ẹ̀? Ẹ́ gbogbo ilẹ̀ kọ́ ní social media lẹ́ ń polówó oògùn lóríṣiríṣiríṣiríṣi. At the end of the day náà ẹ máa sọ pé àwọn kan ẹlẹ́bọ. Gbogbo wa lẹ́lẹ́bọ. For your information, gbogbo wa, we are all ẹlẹ́bọ, we are all ẹlẹ́bọs, ẹlẹ́bọs, ẹlẹ́bọ ní gbogbo wa. Ọ̀nà tí kálukú ń bá ṣẹbọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí mùsùlùmí bá fẹ́ ṣe léyá, agbẹran gbọ́lẹ̀, á tàjẹ̀ sílẹ̀. Tí Christian bá fẹ́ ṣe tí á gbé ẹdìyẹ mọ́lẹ̀, á tàjẹ̀ sílẹ̀. Tó nífà bá fẹ́ ṣọdún fá, á pàgbò. Kí wá la fi yàtọ̀? Kí ló dé? Tàbá wá ń kọ́ fún yín, ẹ̀ máa parẹ́, ẹ̀ máa parẹ́, ẹ̀ máa parẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àná kan ẹ dìtẹ̀ mọ́ ọmọ ológo, àwọn tó fẹ́ gbà wá lówó oko ẹrú, ẹ dìtẹ̀ mọ́ wọn. Ẹ̀yin àfáà yìí náà la bá ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn àfáà náà gbéṣẹ́ Yorùbá Nation fún? Ẹ wojú mi dáadáa, mo rò pé ẹ ya wèrè. Kò sí ohun tó ẹ fẹ́ ṣèmi ṣe o. Gbẹ́dọ́gbẹ́dọ́ yín ò lè gbẹ́gi ọ̀gẹ̀dẹ̀, ó ṣèwọ òrìṣà. Ṣé bẹ́ẹ̀ yẹn àfáà ni wọ́n gbéṣẹ́ Yorùbá Nation fún pé ó yá, ẹ máa lọ sa gbogbo ẹ̀. Ìyí tẹ́ ẹ gbé lọ sínú òkun, ìyí tẹ́ ẹ gbé lọ nú àràbà, ìyí tẹ́ ẹ gbé lẹ̀, tẹ́ ẹ gbé lọ sí ilẹ̀ ilẹ̀ tó jìn, ìyí tẹ́ ẹ gbé sórí òfurufú, nítorí pé kórílẹ̀-èdè Yorùbá má bàa bọ́ sí, ó máa bọ́ sí, ẹ̀mí yín ló máa lọ sí. Àrọ́mọdọ́mọ yín ò dẹ̀ ní ṣe rere láyé. K'Olódùmarè wọlá gbogbo ìṣẹ̀dá tẹ́bi ń pa tara ni lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ mọ̀ kán gbé fẹ́yìn pásítọ̀ náà àbí wọn gbé fún yín? Ẹ wá wo báṣìírí tí ń ṣe ń tú. Business center tí ẹlẹ́yin náà kò rújú. Business center lẹ dá kalẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ti dá ṣọ́ọ̀ṣì kalẹ̀, business center ni, business center ni. Nítorí ṣọ́ọ̀ṣì kan sì lẹ́nu jọ́ mẹ́ta, ìmọ̀ upload ẹ̀ sórí péjì mi bí wọ́n ṣe kárùfin POP tó wà ní ibẹ̀ báyìí. Bàbá àwọn ọgbà àfọ̀ṣẹ gbogbo ẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi. Ṣe bí ihun tẹ́ ẹ ṣe yẹn, ṣe báwọn kan lẹ lọ bá tí wọ́n ṣe é fún yín? Tó bá wáyá tẹ́ ẹ bá dénú ṣọ́ọ̀ṣì, ẹ máa sọ pé Jésù ló ṣe é fún yín. Ṣé Jésù ló bá yín fi wó sókè? Àbí Jésù ṣerú ẹ̀ lójú ayé Jésù? Ẹ̀ ń dìsífù àwọn èèyàn, ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀ ń lo ògo wọn. Kò dẹ̀ lè dùn mí náà. Obìnrin mi ò lè kúnlẹ̀ fọ́kọ ẹ̀ nù ilé. Tó bá ti déwájú yín, bàbá ẹyẹ ẹ bàbá mi, daddy ò jí o jí o, daddy jí o, father, wọn máa kúnlẹ̀ síwájú yín. Tẹ́ bá dẹ̀ Olúwa gbàdúrà fún ọmọ ẹ, kí wọ́n bá ti lè dá wọlé ẹ lórí báyìí, ògo ẹ fò lọ pòórá ni. Àmì máa sọ wọ́n pé ògo wà lára ẹ, wọ́n á sọ fún ẹ pé padà wàá rà wọn nínú ogunlọ́gọ̀ èèyàn. Ìmí ìdẹ̀rẹ́ ò bá ṣe ń gbọ́ wọlé ẹ lọ́wọ́ báyìí, ó ti gbà á sára, ó ti gbà á sára. Ẹ wá sọ pé ẹ ṣiṣẹ́, ẹ rojú tiẹ̀, ẹ wà lójú kan bí ẹja nù kànga. Àwọn ń sọ fún yín pé ní religious is a scam, pé wọ́n dá religion kalẹ̀ kan, ẹyẹyẹ ó yá o, kìdí kan o, kìdí kan ló dá kalẹ̀ yìí o, ìjọ kan lélẹ́yìí o, ẹ máa wá sínú ẹ̀ o. Ìjọ kálukú ló máa mọ bó ṣe ń ṣèjọ ẹ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ yìí. Wọ́n tó bá tabà tí bá rẹ́ nìkan lórí DM mi, tó bá lọ já àfà, tó bá wá DM mi tó sọ̀rọ̀ wèrè, máa tọ́ nǹkan láṣẹ́pè fún ẹni o. Mi ìṣeré lọ́wọ́ tí mo wà yìí o. Ṣé ẹ mọ̀ pé ẹ ti kán mi lóró? Ẹ ti jẹ́ kí n mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ ti sọ fún mi pé ẹ bá mi ṣeré, mi kò ṣeré mọ́. Tí bá rà àfà kan lórí DM mi, as from starting from today, tẹ́ ẹ wá DM mi tí mo lọ bá voice note olórí burúkú tàbí ó pè mí ní direct call, direct call, ló bá ní manner of approaching, ló bá kàn sọ̀rọ̀ fún mi gbà ó, wàá collect. Kò sí bóyá fẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ń kéwú, ṣe báwọn náà ń gorí èèyàn náà ń gé gbogbo ẹ̀yìn.
Ẹ wá wo ibi tá a ti bára wa. Bí wọn kidnap èèyàn, wọn á gé wọn lórí, wọn gé wọn lórí, wọn á lò wọn, wọn á bá wọn sùn, wọn á bá yé wọn jẹ́. Kò dẹ̀ lè dùn mí. Ìjọba Nàìjíríà kò rí tẹnìkan rò báyẹn bá máa bàjẹ́ kó bàjẹ́, bófò bá máa ṣe yín kó ṣe yín ni. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ ìlú tó ṣe pé wọ́n fi ti mẹ̀kúnnù, tí wọ́n fi ti mẹ̀kúnnù sínú ìlú tó ń darí yẹn, kò yẹ káyé ìlú rí bó ṣe rí. Mo dẹ̀ kí àwọn bàbá mi pé a kú ọdún ìṣẹ̀ṣe tó kọjá lọ. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà. Àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe ti fárígá pé wọ́n gbọ́dọ̀, tí wọ́n bá ti fẹ́ máa búra fúnjọba kan Nàìjíríà, kán máa lo ògùn, kán máa lọ balú ayé, kán máa lè ṣu ọláàlú, kán máa lo gbogbo àwọn ancestors yẹn. Ẹ̀ rí pé wọn ò ní dúpọ̀ yẹn, wọ́n mọ̀ ọmọ yọ ti ṣẹ̀ṣe kúrò ní gbogbo wọn mọ̀ pé ṣẹ̀ṣe làgbà. Ẹ wá sọ pé ẹ fi Bíbélì búra, ẹ fi Kùránì búra, àtijọ́ tẹ́ ẹ ti fi ń búra, kí náà rí ṣe? Wọn ò lè rí nǹkan ṣe, wọn ò lè rí nǹkan ṣe, wọn ò lè rí nádà, wọn ò lè ṣe nádà, nítorí wọ́n mọ̀ pé ìwé yẹn, ìwé ni wọ́n kọ nǹkan sínú ẹ̀ ni. Àmọ́ ṣé ohun tí wọ́n máa sọ gbólóhùn sí lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa ṣẹ, wọn ò ní fẹ́ ṣeré, wọn ò ní fẹ́ ṣòṣì. They play, they wine Jesus, wọn ò ní fẹ́ lò lọ level yẹn. Ṣọ́ra ẹ o, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ti kọjá pé kẹ́nìkan kan lọ déédéé pè mí kó máa sòṣì ọ̀rọ̀ lẹ́nu o. Mi ìṣeré lọ́wọ́ tí mo wà yìí o. Ṣe mọ̀ para kan Gaza, ìlú ò fararọ, gbogbo ẹ̀ ló gbogbo everywhere ló dry, ló gbẹ. So kórí yín lọ pé kọ́pọlọ yín lọ ṣiṣẹ́. Ẹ wá kágbádá olórí burúkú ẹ̀ bọ́ sọ̀ online, a máa ṣe mọ́rí abá abíkùn. Mo rò pé ẹ fẹ́ kùn lọ. Wọ́n máa ṣe aláwàsálà fún yín torí ẹ pé tìmùtìmù kẹ́gbìdà sínú niyín, tìmùtìmù kẹ́gbìdà sínú niyín. Èmi ò ready láti dárúkọ èèyàn, àmọ́ ṣá gbogbo yín mọ́ra yín náà. Ṣé wọn ò mọ̀ yín ni? Àwọn fans mi kan láti Amẹ́ríkà, ní London, ní Europe country yẹn, àdí kan, àwọn kan wọ́n ní àdójúkọ kan, wọ́n ní àwọn òfáàfẹ́, ẹ má connect àwọn máa fa kankan. Ó yá, tẹ́ ẹ bá tiẹ̀ ti rárá ìlú òyìnbó, ẹ máa gbá wọn ni. Ìgbà tẹ́ ẹ̀ níṣẹ́ alẹ́, tẹ́ ẹ̀ ní tààrọ̀, dandan ni ká ẹ lọ́ni lọ́wọ́ gbà, dandan ni ká ẹ dẹ̀bìtì mi ogún ológun. Bójóbìnrin náà lẹ fẹ́, ẹ jẹ́ pa ni. Ẹ̀yin àfọ́ olórí burúkú yìí, tójóbìnrin tó ti nọ́lá, tó bá dọ̀dọ̀ yín, ẹ̀ máa ba yé ẹ̀jẹ̀ lásìlásì ni. Wọ́n ṣépè fún yín ni.